ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته قادر بأفعاله منفرد بكماله الله جل جلاله. خالقي أنت بارئي مصوري كيف شئته في تكويم حسنتني. الله جل جلاله. يا ربي الله انصرنا وارحمنا فأنت راحم. أبعد عنا عدونا إبليس وجنوده. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. وقاية الله أغنت عن مضاعفة من الدروع وعن آل من الأتم. من الدروع وعن آل من الأتم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
Allahumma rabbana forí àfá wa.
آمين.
Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa.
آمين.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
اللهم ربنا foríjì àfá wa Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
ríran. Tí a fi ríran.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn Mọ́ ká ṣàdúrà fún wa Báyé bàbá ti dára, ọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Wàláhì lódodo. Wàláhì bẹ́ẹ̀ ni. Allah. Àmín.
Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wa Markazi Masalasi Busairi. Ìlàlẹ́ àmàmì iwájú ní kó má rè.
Allahumma rabbana foríjà fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó tún ní kí àwa pẹ̀lú ẹ̀yin tí olólùfẹ́ Sunna TV tọ́lọ́run ní kí a tún pàdé ara wa lénìí. Ọba tó ṣọ́ wa látẹ̀yìnwá fi wá di ọjọ́ ìní. Ìpàdé wa ní gbogbo ìgbà kó máa jẹ́ ti ayọ̀ àti ìdùnnú.
Àmín.
Ọba náà ló fi wá lénà tí a wà yìí, ọ̀nà tó tọ́, ọ̀nà tó dáa jù láyé, eré afárá ti Islam tí gbogbo wa náà jọ wà nú ẹ̀ yìí, Ọlọ́run jẹ́ àjọ ṣe kalẹ̀.
Àmín.
Ká fi bá Ànábì Muhammad wọlé ọlá.
Sallallahu alayhi wa sallam.
Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ tí ò ní dá láéláyé, tí ò sì ní dárẹ̀ rẹ̀, òun ni kí Ọlọ́run bá wa ṣe fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti gbogbo àwọn sàábì Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa náà tí a wá ń tọ̀ wọ́n, tá a gbẹ́sẹ̀ lé gìgírísẹ̀ wọn lérí ìlànà tí wọ́n gbé kalẹ̀. Ọlọ́run, iṣẹ́ náà tí a ń ṣe, Ọlọ́run jẹ́ á bá ń bi ó gbé lérè.
Àmín.
Gbogbo àwọn ìmáàmù àti àwọn àfáà akọ́mọlẹ́kọ̀ọ́ tí wọ́n ń gba eré ètò yìí wá, ọba tí máa ń fúnni ṣe kó máa fún ẹnìkọ̀ọ̀kan ṣe.
Àmín.
Ìmọ̀ tí Ọlọ́run sì jogún fún kó wá, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀.
Àmín.
Èyí tó jẹ́ pàtàkì ni kọ́lọ́run ṣàlékún ìgbàgbọ́ òdodo fẹ́nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tí yóò bá máa wá jáde lẹ́nu ẹnìkọ̀ọ̀kan wa kó máa jẹ́ èyí tí Ọlọ́run yọ́nú sí, tó sì jẹ́ ti ìlànà Ànábì wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run abẹ́ Sunna TV yìí, àwa kan la ṣe agbátẹ ètò náà tá a gbèrò sérí tí ń lè fi ní ìlọsíwájú báyìí ní gbogbo ìgbà. Ọlọ́run, Haji Abdulrazak Zakari Yahoo Sefu Àríkọ́ṣe tí Ọlọ́run lóun ló gbé kínní dání, ọba tí ń fúnni ṣe ní gbogbo ìgbà, wọ́n sà máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Àwọn dókítà wa tí wọ́n ń jẹ́ olùdarí wa, tí wọ́n ń gbé wa jáde lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú àwọn èrò dáadáa, ọ̀rọ̀ tí kó wá ó mẹ́nu lé, àwọn dókítà wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fáwọn náà.
Àmín.
Ọlọ́run má bọ̀lá àwọn jẹ́.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin jàmáà wa náà tí ẹ̀ ń sì ń gbọ́, tí ń tẹ́ yín lọ́rùn, àìní tẹ́ yín lọ́rùn mọ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwa ní sọ ọ̀rọ̀ kan tí yóò bí ogun, tí yóò bí wàhálà.
Àmín.
Àníyàn wa bá ti da tí a sì fi ìbẹ̀rù Ọlọ́run tá a fi ń ṣe, Ọlọ́run yóò máa fa hàn wá fi lé náà.
Àmín.
A ní mú ọjọ́ so lókun ìpàdé àwa pọ̀lú yín lákòókò tá a wáyé, ìwọ̀nba àsìkò díẹ̀ tá a jọ fẹ́ lò yóò máa dá lórí àjùmọ̀gbépọ̀ Àjùmọ̀gbépọ̀. Ṣá sì mọ̀ pé dídá tọ́lọ́run dá àwa ènìyàn, àdámọ́ wa ni wípé a máa bùkátà àwọn kan, àwọn kan ó sì máa bùkátà wa náà. Torí kò sí ẹ̀dá kan tó wálé ayé tó lè dágbé, tó lè dá wà. Torí tá a bá ní kí a máa dá wà, àwa náà mọ̀ wípé irọ́ la pa. Àwọn kan la tara wọn jáde láwọn òbí. A gbé pẹ̀lú wọn láti ìgbà tí ń bẹ ní òpóǹló, tá a wà ní ọmọ ọwọ́, tá a wà lọ́mọ kékeré, tá a ti dàgbà. Ìgbépọ̀ kan là ń gbé pẹ̀lú àwọn òbí wa. A kó ń bẹ̀, a dẹni tí ń lọ ilé kéwú, ẹni tí ń lọ sí ilé ìwé, gbogbo ẹ̀ náà ilé ẹ̀kọ́, ẹ̀kọ́ ìmọ̀ ọpọlọ, ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́. Gbogbo wa náà, àwọn kan la bá ṣe níbẹ̀, àwọn kan la jọ jókòó pọ̀ ní ìyàrá wa nínú ilé ẹ̀kọ́. A fẹ́ akọ̀, a lè dá wà láwa nìkan. Bákan náà, inú ètò tọ́lọ́run ọba tún tò, òun náà ni wípé ẹ̀dá kọ̀ọ̀kan tá ń bùkátà ara wa, kò sẹ́ni tí ò wúlò.
Allah.
Olówó ó wúlò fún mẹ̀kúnnù, mẹ̀kúnnù náà sì wúlò fólówó. Onímímọ̀ ó wúlò fáláìmọ̀, aláìmọ̀ gan alára tó fẹ́ mọ̀, òun náà wúlò fún àwọn olùmọ̀. Ìmọ̀ náà kì bá jẹ́ ìmọ̀ ti ilé ayé tó ní ìpáyà Ọlọ́run ọba nínú, àjọ wúlò fúnra wa ni. Ìmọ̀ tayé àti tàlkìyámà tóun náà ní ìpáyà Ọlọ́run nínú, àjọ wúlò fúnra wa ni. Kò wá sí ẹnìkan tó lè sọ wípé kò rí báyìí fẹ́mi, èmi ń fẹ́ bá lágbájá ṣe. Tó o bá bá lágbájá ṣe, o lè bá tàmẹ̀dù ṣe. Tó o bá sì kọ̀, tó bá lò bá tàmẹ̀dù ṣe, ó bá dòòlà ṣe. Kò wá sí bó ti ṣe jẹ́. Gbogbo ẹni bá ti jóbìnrin yóò fẹ́, yóò lọlé ọkọ, yóò ṣe pọ̀ pẹ̀lú ọkọ, yóò ní àjùmọ̀gbépọ̀ pẹ̀lú ọkọ. Ẹni tí ó sì jẹ́ ọkùnrin, òun náà ní láti máa fẹ́yàwó, yóò ní àjùmọ̀gbépọ̀ ìbáṣe rẹ̀ pẹ̀lú ọkọ, pẹ̀lú ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe lé ayé. Ọlọ́run ló tọ̀ bá ẹ̀dá sórí kó lè máa bùkátà àwọn ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ tí ayé ó fi rójú. Ìwà darapọ̀ yìí, ìjáṣepọ̀ yìí, òun ni wọ́n ń pè ní al-ishra. Al-ishra, àjùmọ̀gbépọ̀ pẹ̀lú tá a bá ń gbé pọ̀, a gbọ́dọ̀ ní nǹkan kan tí Ọlọ́run ń pè ní ìfẹ́, ìfẹ́ ọkàn àti ìfẹ́ òde. Ìfẹ́ ọkàn, òun ti wà ńbẹ̀. Ìfẹ́ òde ni ìfẹ́ ọkàn tá ń pè ní almahabba. Ìfẹ́ òde, òun ní ń júwe bí ìfẹ́ ọkàn bó ti ṣe rí, òun náà ní ń jẹ́ almawadda. Ìfẹ́ ọkàn ó lè má wàá fi bẹ́ẹ̀ lọ títí, àmọ́ tọ́lọ́run bá ní kí ìfẹ́ tòde kóhun kó wà ńbẹ̀, ìfẹ́ òde ni òun ni ó jẹ́ kí a jọ máa ní àbáṣepọ̀ rere láàrin ara wa. Èyí tó wà ńbẹ̀ ni Ọlọ́run fi ní gbogbo wa náà bá a ti ṣe wà yìí, a lè ṣe ká má ṣe, ká má bára wa ṣe. Bó o bá láwọn kan wọ́n dá, àwọn kan wọ́n tún dá fún ẹ tó máa bá wọn ṣe.
Masha Allah.
Àwọn tí ò dá nì, tòun bí wọ́n ti ṣe dá, wọ́n wúlò fún ẹ. Nítorí bí wọ́n bá wúlò, ò lè rí wípé wọn ò dá. Àwọn náà tí wọ́n dá, wọ́n lè máa rí wọn náà wípé ẹni ibi ni ẹ́, ẹjọ́ wúlò fúnra yín ni. Nǹkan kan ni wọ́n rí lára wọn ló fi mọ̀ wípé wọ́n dá. Nǹkan kan làwọn náà ni wọ́n sì rí lára tiwọn náà Ni wọ́n fi ń rí wípé ò dáa. Àwọn tí wọ́n rí eléèyàn re, nǹkan kan ni wọ́n rí, àbáṣepọ̀ kan ní ń bẹ láàrin ara yín, àjùmọ̀gbépọ̀, ìwà kan lẹ́jọ́ ń hù síra yín tẹjọ́ fi ń bára yín ṣe. Àwọn kan lẹ ti jọ ń bára yín ṣe pọ̀ lánàá, ìwà kan náà míì lẹ́tùn hù síra yín, yóò wá di wípé iná ò wọ̀ mọ́, àfẹ́ bára wa ṣe mọ́, ibi láti bára wa ṣe á tún bá àwọn ẹlòmíì ṣe. Kò ṣeé ṣe, kò sí bá a ti lè ṣe gbà, a lè bọ́ kò nínú ẹ̀. Àlàyé ṣerọ̀ téèyàn bá fẹ́ wá bára ẹni ṣe, ibi tí inú èdè Lárúbáwá, òun náà ni kájọ rò pọ̀ mọ́ra wa, kájọ bára ẹni ṣọ̀rẹ́. Láàárín ìṣẹ̀lẹ̀ tí máa ń sábà ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ohun tí máa ń ṣẹlẹ̀ láàrin wọn, òun gangan ni wọ́n ń pè ní àlàyé ṣírọ̀ àlìmọ̀kọ́látọ̀. Òun ni ó máa ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, òun ni ó máa ṣẹlẹ̀ láàrin ìyá sí bàbá, láàrin ọkọ sáya, láàrin bàbá sọ́mọ, láàrin ìyá sáwọn ọmọ, láàrin àwọn ọmọ síra wọn. Òun ni ó máa ṣẹlẹ̀ láàrin ọ̀gá sọmọṣẹ́. Ìmùkálátọ̀ yìí, òun náà ni ó máa ṣẹlẹ̀ láàrin àáfàá sí àwọn ọmọ akéwú rẹ̀, òun ni ó máa ṣẹlẹ̀ láàrin ìmáàmù àti àwọn jàmáà, bó ti máa lọ náà nù ní láàrin aṣíwájú pẹ̀lú àwọn tí ń jọba fún lóríṣiríṣi bẹ́ẹ̀. Bọ́lọ́hun ti ṣe ṣe ilé ayé náà nù ní náà lọ́lọ́hun ọba fi ń sọ nù súra kan wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
نحن قسمنا معيشتهم بينهم في الحياة الدنيا ليتخذ بعضهم بعضا سخريا.
نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا.
Ẹ wọ ohun tọ́lọ́run ọba sọ.
نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا.
Èmi ni mo tètò bẹ́ẹ̀, èmi Ọlọ́run ọba ni mo pín bẹ́ẹ̀. Ma'ishatahum fil hayati dunya. Ìṣẹ̀mí wa nílé ayé, ìgbépọ̀ wa, ìjọṣepọ̀ wa nílé ayé, èmi ni mo ṣe bẹ́ẹ̀. Àwọn míì ń bẹ ẹ wa kì í ṣe wọn kì í ṣe mùsùlùmí, àmọ́ à ń gbébì kan náà, aládùúgbò kan náà ńlájọ jẹ́. Afẹ́ akọ̀ tòun bí wọn kì í tí í ṣe mùsùlùmí, ìbáṣe ìjẹ́ ọmọ ènìyàn ó ní láti máa wà láàrin wa, ìbáṣepọ̀ ọmọlúàbí ó ní láti máa wà láàrin wa. Tó bá ti débi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹni kálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀ lórí ọ̀nà ẹ̀sìn rẹ̀. Nígbà bá ti lọ bí ẹ̀sìn wa, àdúgbò ó tún padà pa wá pọ̀, ẹbí tún lè pa wá pọ̀, ìlú gan lára ó tún lè pa wá pọ̀. Afẹ́ akọ̀, á bá wọn ní ṣe ni, á bá wọn ṣe níṣe pé ìjẹ́ ọmọlúàbí, ìjẹ́ ènìyàn láàrin wa, á jọ fi bára wa ṣe. Àmọ́ ìbáṣe ti wípé àwa ń ṣẹ̀sìn wọn kò lè ṣeé ṣe fún wa. Àìṣẹ̀sìn wọn ènìyàn sọ pé ká má bá wọn ṣe o. Ẹni tó tún jẹ́ mùsùlùmí gan lára tá a jọ ń bẹ ní àdúgbò, àjọjọ́ máa yá, àjọ bára wa ṣe. Inú ẹbí wa gan lára, èèyàn ń bẹ tí kì í ṣe mùsùlùmí, inú ẹbí wa náà ló ṣe orúkọ kan náà la sì ń lò. Afẹ́ akọ̀ tòun bí ti ṣe mùsùlùmí rẹ̀ tó, àjọṣepọ̀. Kódà oúnjẹ ń bẹ tá a tún jọ jẹ pọ̀, ọmọ bàbá ẹni ní, mọ̀lẹ́bí ẹni ní, ọmọ ìyá ẹni ní, àjọṣepọ̀.
Ihun tí mú wa ṣe pọ̀, ihun tó so wá pọ̀ pẹ̀lú àwọn wọn ni ẹbí ló pa wá pọ̀. A lè torí wípé ẹ̀sìn ò pa wá pọ̀ káwá ní a fẹ́ yára wa ní ti ẹbí. Ọlọ́run ò fẹ́ àlàyé. Ihun tí ìsìláàmù tó gbé wá ní àjọṣepọ̀ láàrin ara wa ni. Warafa'na ba'dahum fawqa ba'din darajatin.
ورفعنا بعضهم فوق بعض درجات.
Ọlọ́run ó dá wa lọ́lá jura wa lọ, ó sì fún wa nípò jura wa lọ. Kódà àwa oníkéwú gan alára ìmọ̀ náà Ọlọ́run tún fún wa jura wa lọ. Ọlọ́run tún fún wa ní àgbọ́yé náà jura wa lọ. Ọlọ́run tún wá fún wa ní ilé máa wí náà, ó tún fún wa wí, ó tún fún wa ṣe jura wa lọ. Ìwà alágbèéká ẹ̀ ká lè gbọ́ àwọn káwọn èèyàn lè gbọ́ wa yé, Ọlọ́run tún fún wa jura wa lọ. Ẹ onímọ̀ kan ò lè fi ìmọ̀ fi ṣe fáàrí sí onímọ̀ ẹgbẹ́ nítorí kíni wà má utitum minal ilmi illa qalila.
وما أوتيتم من العلم إلا قليلا. وما أوتيتم من العلم إلا قليلا.
Àwọn onífàárí kan tó lè ṣe sí ẹjọ́ ṣe pọ̀ yìí náà ni ìmọ̀ rẹ̀ ò bá pọ̀ bákan kí tiwọn kó mọ níbà. Àwọn tí ìmọ̀ wọn ò tó tiẹ̀, wọ́n wúlò fún ẹ, ìwọ náà sì wúlò fún wọn. Àwọn kan sì tún bẹ tọ́lọ́run ní kí tiwọn náà kó tu tiẹ̀ lọ, wọ́n wúlò fún wọn náà, ìwọ náà sì tún wúlò fún wọn. Náà ni àáfà ó fi jẹ́ kó yé wa wípé wàmálè mari o ìlà bí ikhwanihi.
وما المرء إلا بإخوانه كما يكبد الكف بالمعصم.
Wala khayra fi
ولا خير في الكف مقطوعة ولا خير في سائد الأجزم.
Idhan wàmálè mari o ìlà ikhwanihi. Bá a bá fẹ́ sọ pé èèyàn ní tá a fi mọ̀ eléèyàn látara àwọn tó ń bá ṣe àtàwọn ọmọ ayé ẹ̀ láfi mọ̀ wípé à alágbájá o, èèyàn báyìí ni o. Àmọ́ àmọ́ ẹ̀ mọ̀ èèyàn kan, àmọ́ ẹ̀ mọ̀ mọ̀lẹ́bí kan, àmọ́ ẹ̀ mọ̀ ìjọ kan, àti ẹ̀ mọ̀ nǹkan kan, ó kàn já wá ni. O ò lè sọ fún wa wípé bó o ṣe já wá ni o ò sínú ìjọ kan, ò báyàn kan ṣe à ó bá tẹ̀ kó o nídàálẹ̀ tó fi wá wọnú ìlú kan, àwọn kan ní ó gbà ẹ́ láàyè náà fi sọ pé alágbájá o, àáfàá lòun náà, àbí alágbájá o, onírìn àjò ni o. Tó àwọn wọn ni tó o bá báyàn ṣe irọ́ ni. Wà má lè mọ́rin o ìlà bíi wà nìyí. Àwa aláǹlá, àwa tá a jọ jẹ́ nǹkan kan náà, àwa ènìyàn náà láàmú jẹ́ kí wọ́n ká mọ̀ ọmọ yìí ara wa.
كما يكبد الكف بالمعصم.
Ẹ̀yin náà wò ó bí ò bá wá sí ọrùn ọwọ́ báyìí, ẹ̀rí nǹkan alimiasom tí ò bá sí pọ̀nlọ apá, ọwọ́ ò lè wúlò. Tí ò bá sì sí ọwọ́ pọ̀nlọ apá gan lára kò lè wúlò. Ìdàn ọrùn ọwọ́ yìí náà la fi mọ̀ wípé ọwọ́ yìí tá a fi mú nǹkan, òun ní jẹ́ ká mọ̀ wípé pọ̀nlọ apá òun náà wúlò. Tí ò bá sì sí pọ̀nlọ apá, ọwọ́ gan alára tá a fi mú nǹkan, èyí nìkan ò ní wúlò. Àkàwé ọ̀rọ̀ ní òwe ní àwọn àfáà fi.
ولا خير في الكف مقطوعة.
Ẹ̀yin náà wò ó, wàláhì tàláhì, ọwọ́ tá a bá ti gé, wàláhì ọwọ́ ni ò wúlò mọ́, pọnlọ apá gan alára òun náà ò sì wúlò mọ́. Àwọn méjì jọ wúlò fúnra wọn ni.
ولا خير في سائد الأجزم.
Ìzàn ẹ̀yin náà wò ó, bí ẹsẹ̀ bá ti lọ́rọ̀ bá ti lè di wípé ẹsẹ̀ ó ti rọ, tó bá ti lè rọ báyìí lẹ́ẹ̀kan náà kò wúlò mọ́ ni, kò lè ṣiṣẹ́ kan mọ́.
الله أكبر.
Ìzàn kò lè ṣiṣẹ́ kan mọ́ tó ń pẹ́ bá dún lè bá dín wà ní yẹ ṣe òǹro khadamun afẹ́ akọ̀ àjọ máa wúlò fúnra wa ni. Liyattakhiza ba'duhum ba'dan.
سخريا.
Ẹ̀yẹn ń pé káwa kan lè mọ ká lè jọ máa wúlò fúnra wa ni, mọ́tò nítorí wípé ká Ọlọ́run káwọn kan lè máa fa àwọn èèyàn kan ṣe yẹ̀yẹ́ ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ kọ́ o.
الله.
Ká lè jọ máa wúlò fúnra wa ní tálùkùránì ń tú nìyẹn.
Ìsínú lọ tún pé ẹ ń pé àwọn tọ́lọ́run dá lọ́lá wọ́n gbọ́dọ̀ fi àwọn nǹkan fi ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀ kọ́ o. Alukurani ò sọ nǹkan bẹ́ẹ̀. Alukurani ò dá èèyàn kan wípé kó fi èèyàn kan fi ṣe ẹ̀yẹ. Òun náà tẹ̀ ti kọ̀ la yaskharu qawmun min qawmin ahẹ́n ahẹ́n asa an yakunu khayran minhum wala nisa'un asa an yakunna khayran minhunna. Bó ó ti kọ̀ yìí nìdán, èèyàn kò tún lè wá kó tún wá tako ara ẹ̀ nínú àyà kan níbi pé liyattakhiza ba'duhum sukhuriyyan, pé kán fira wọn fi ṣe ẹ̀yẹ ẹ̀ ká lè jọ wúlò fúnra wa. Olówó yóò wúlò fún mẹ̀kúnnù, mẹ̀kúnnù yóò sì wúlò fún olówó.
ورحمة ربك خير مما يجمعون.
Ìzàn tọ́rọ̀ bá ti wá dà bẹ́ẹ̀, kájọ wà pọ̀ láàrin ara wa, kájọ máa ṣe pọ̀. Ọlọ́run ó pin àwọn àfáà náà, wọ́n sì jẹ́ ká dà mọ̀ wípé ìbáraẹniṣepọ̀ ò tó.
Allahu akbar.
Ìbáraẹniṣepọ̀, àjùmọ̀gbépọ̀ kò tíì tó. Kò sẹ́ni tí ò lè bá ní gbé.
Allah.
Kò sínú ìjọ àwùjọ tí a lè wọ̀, àmọ́ kinní kan bẹ́ẹ̀ Ọlọ́run fi gbólóhùn kan sí almaruf náà làwọn àfáà fi pín sí ìbáni àjùmọ̀gbépọ̀ ẹni ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́, nṣira hasana, ìbá ara ẹni ṣe pọ̀ pẹ̀lú dáadáa, nṣira bil maruf.
Allahu akbar.
Maruf yẹn gbọ́dọ̀ wà nú ẹ̀, kájọ bára ẹni ṣe pẹ̀lú dáadáa. Kì í ṣe pé a kàn ń bára ẹni ṣe, ẹni tá a jọ ń bára wa ṣe pẹ̀lú dáadáa, òdodo lájọ fi bára wa ṣe, òtítọ́ òun la fi bára wa ṣe, ìmọ̀ràn dáadáa òun lájọ máa fúnra wa. Òun náà ni débi wípé ẹ̀tọ́ tó yẹ kí ó kó wá ó gbà lọ́dọ̀ ara wa, á jọ máa fúnra wa ní ẹ̀tọ́ náà. Ìwà dáadáa, á jọ máa ní ìwà dáadáa síra wa. Òun ní ń já sí wípé àjọ jẹ́ ọ̀rẹ́ gidi nù ni. Abájọ́mọ̀ ìyá kátújọ́ ọjọ́ rẹ̀, òun ló pàtàkì pípọ̀ jù. Tá a bá tún jẹ́ lọ́kọ láyà, kátújọ jẹ́ ọ̀rẹ́, òun ló pàtàkì pípọ̀ jù. Àjọ rí dáadáa ni, dáadáa gbọ́dọ̀ wà nínú ẹ̀. Èrò dáadáa ni wọ́n rò sí ẹnì kejì mi tí mò ń bá ṣe, ọ̀rẹ́ ni mò ń bá ṣe ni, ọkọ mi la jọ ń ṣe pọ̀ ni, ìyàwó mi ni mò ń jọ ńlá ṣe, mo jọ ń ṣe àjùmọ̀gbépọ̀ pẹ̀lú ẹ̀, àwùjọ kan ni mo wà. A gbọ́dọ̀ fi mímọ́ ṣe pẹ̀lú ara wa. Pàtàkì àwa tá a tẹ̀ tún jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ ní ẹ̀mí dáadáa síra wa, ẹ̀mí ìdáríjì síra wa, ẹ̀mí ìlàmójúkò a gbọ́dọ̀ ní síra wa. Àjùmọ̀gbépọ̀ dáadáa òun gangan lọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí. Bákan náà, inú àjùmọ̀gbépọ̀ òun náà ni àìṣírà ẹ́ bí sẹ́yí à ká bára ẹni ṣe pẹ̀lú àìdá. Àwọn yìí náà wà, yóò wà pẹ̀lú ẹ, ẹjọ́ máa ṣe pọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìwọ ẹ̀mí tí wọ́n fi ń bá a ṣe pẹ̀lú dáadáa ni wọ́n fi ń bá a ṣe.
Allah.
Ìwọ ń bá a ṣe pẹ̀lú dáadáa. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé bí wọ́n ṣe ń bá a ṣe pẹ̀lú dáadáa ni òun ò bẹ́ẹ̀ ṣe dáadáa.
Allahu Akbar.
Àmọ́ wọ́n ò mọ̀. Àbí ìwọ gan alára ojú ló kàn ń fi hàn án wípé ó wà dáadáa pẹ̀lú ẹ̀, ó ń bá ṣe pẹ̀lú dáadáa, tóun sì ń bá wọ́n ṣe pẹ̀lú dáadáa, àwọn òun sì mọ̀ pé ìwọ ò ṣe dáadáa, ò sí pẹ̀lú òun pẹ̀lú dáadáa.
Allah.
Ìsàn èyí náà òun náà tún wà tó ṣe wípé àbòsí, ìbára ẹni ṣe pọ̀, àjùmọ̀gbépọ̀ ti àbòsí òun gangan ó wà ń bẹ̀. Àmọ́ gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ ọmọlàkejì, á da ẹ̀tọ́ ẹ̀ nù, àní gbé ẹ̀tọ́ rẹ̀, àní gbé fún. Ìwà ọmọlúàbí kò ní sí pẹ̀lú ẹni àkànjọ wà bẹ́ẹ̀ náà ni. Débi wípé àwọn èèyàn máa wò ó wípé alágbájá, sọ ẹni tó ń bá rìn kí n ráyè sọ ẹni tí wọ́n náà jẹ́.
Allahu
Tó bá ti sọ ẹni tó ń bá rìn fún mi, ìmọ̀rú èèyàn tó jẹ́.
La ilaha illallah.
Ìmọ̀rú èèyàn tó jẹ́. Tó bá ń bá alágídí rìn, wọ́n sọ irú tí èèyàn tí wọ́n náà jẹ́. Tó bá ń bá àwọn èèyàn rẹ̀ rìn, wọ́n sọ irú èèyàn tí wọ́n náà jẹ́. Ní tìtorí wípé kinní yìí ìwà ni, èéfín sì ni ìwà. Bó o bá ń bá èèyàn kan ṣe, kò fẹ́ o kọ̀, ìwà ni ìbáṣe rẹ̀, ẹ kọ́ nǹkan kan láàrin ara yín, inú wa ara yín yìí náà lọ́lọ́ Alukurani fi jẹ́ pé kájọ bára wa ṣe pẹ̀lú dáadáa, ìwà bára ẹni ṣe, àjùmọ̀gbépọ̀ dáadáa.
Ọlọ́run ọba fúnra rẹ̀ ó tó, ó tó bó ti ṣe yẹ, bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Bá a bá ti padà wá, àjọmọ̀ wá ṣàlàyé ẹ̀ fúnra wa. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sàlẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fawa Sheikhu Mahmudu bawake baba wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ káàbọ̀ padà sí ètò wa tí a ti ń bá bọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tá a ń ṣe fúnra wa wípé ìbáraẹniṣepọ̀ Ọlọ́run ọba tó bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Ìbáraẹniṣepọ̀ tí ó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́, òun ni ìbáṣepọ̀ ẹrú pẹ̀lú ọlọ́ba tó dáa. Ìbáṣepọ̀ ẹrú pẹ̀lú ọba tó dáa. Àwa tá a tún jẹ́ mùsùlùmí pàtàkì, àárín wa sí Ọlọ́run ọba ó gbọ́dọ̀ jẹ́ bil maruf. Kí ni maruf tó wà ń bẹ̀ táwa fẹ́ fi bá Ọlọ́run ọba ṣe tí ó sì fi bá wa náà ṣe? Òun náà ní kí ni Ọlọ́run ọba tó, ó ní wa'budullaha wala tushriku bihi shay'a.
Wa'budullaha wala tushriku bihi shay'a.
Naam, wa'budullaha, ìbáṣepọ̀ dáadáa láàrin ẹrú sí ọba tó dáa, òun náà ní kíni? Ìbádàtullah. Ẹ̀rí nǹkan, ká sin Ọlọ́run ọba, ká jọ́sìn fọlọ́run ọba.
Allahu akbar.
Tá bá ní ká jọ́sìn fọlọ́run ọba, haqqa al-ibada, èyí tó tọ́nú ẹ̀sìn, ká ṣe é fọlọ́run ọba. Kì í ṣe ká kírun nìkan lẹ̀sìn, ara rẹ̀ ni.
Allahu akbar.
Kì í ṣe ká gbàwẹ̀ nìkan la fi ń sin lọ́hun, ara rẹ̀ ni. Kì í ṣe ká yan zàká nìkan la fi ń sin lọ́hun ọba, ara rẹ̀ ni. Kì í ṣe ká lọ sí hajj nìkan la fi ń sin lọ́hun ọba, ara ẹ̀sìn ni. Inú ká ṣe dáadáa sọ́mọ ọmọ òrukàn, ara dáadáa ni, ara ìjọsìn fọlọ́hun ọba. Ìwà dáadáa pẹ̀lú àwọn ọmọ ẹ̀yà ẹni, ara ìjọsìn fọlọ́hun ọba ni. Ìwà dáadáa pẹ̀lú alámúlégbé ẹni, aládùúgbò ẹni, ara ìsìn lọ́hun ọba ni. Kò fẹ́ sí nǹkan tí mùsùlùmí mùmíní tá a lè máa ṣe láyé, ọ̀rọ̀ sísọ ni. A gbọ́dọ̀ sin lọ́hun lára ọ̀rọ̀ tá a bá ń sọ, ìgbésẹ̀ tá a bá ń gbé, a gbọ́dọ̀ máa sin lọ́hun ọba lára ìgbésẹ̀ wa. Ìwà wa tá a bá ń hù, wọ́n gbọ́dọ̀ máa rí ìsin lọ́hun ọba lára ìwà wa. Ìbá wọn kan tí kìí ṣe mùsùlùmí, ìbá wọn ṣe pọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ìbáṣepọ̀ ti pé àìdá fi ń sin lọ́hun ọba ni. Ìbáṣepọ̀ ọkọ pẹ̀lú aya, ó gbọ́dọ̀ jẹ́ ìbáṣepọ̀ pé a fi ń sin lọ́hun ọba ni. Ìbáṣepọ̀ bàbá sí ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ìbáṣe a fi ń sin lọ́hun ọba ni. Kullu hazi, gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́hun ọba tó àtẹ̀yí tí ànábì Muhammad tó fi yé wa, lọ́lọ́wọ́n ọba kó gbogbo ẹ̀jọ́ sí wípé wa'budullaha wala tushriku bihi shay'a.
Wa'budullaha wala tushriku bihi shay'a.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
A gbọ́dọ̀ fi nǹkan míì fi kún Ọlọ́run, a sì gbọ́dọ̀ fọlọ́run ọba lẹ̀ ká lọ́ọ́ ń ṣe nǹkan míì. Ẹni tó bá fi Ọlọ́run lẹ̀ títún lọ ń ṣe nǹkan míì, kò lè jẹ́ mùsùlùmí ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Ó bá ti máa kírun, kó o ti máa gbàwẹ̀, kó o ti máa ṣe gbogbo nǹkan, ìhun tó bá ti lè mú ẹ̀kọ́ yìí tí ó tóbi jù nú ẹ̀, òun náà ní irun kíkí. Ní tó bá ti lè mú ẹ̀kọ́ irun kíkí lẹ̀, àtúnka ìwọ kún ẹni kún mùsùlùmí mọ́. A lè má pè ẹ́ bẹ́ẹ̀ nítorí àjọ wà pọ̀ ní á fi ẹ́ lẹ̀ ní. Tá bá ti pè ẹ́ síta Ọlọ́run tó kọ̀ tó olóògbà, á fi ẹ́ lẹ̀.
Allah.
A níwì nǹkan kan fún ẹ títorí wípé àwa kọ́ la dá ẹ. Ọlọ́run nìkan ló mọ ètò tí ó tò pọ̀lú ẹ. Tá a bá ti sọ, kì í ṣe pàwọn náà tá à ń sọ, a ti mọ gbogbo nǹkan tán. Kazalika kuntum min qabl, àwa náà ò ti mọ̀nà tó rú wọn náà bẹ́ẹ̀ lánàá kó tó di pé famanna Allahu alaykum, kó tó di pé Ọlọ́run fọ̀nà mọ́ wa náà. Àwa tọ́lọ́run bá fẹ́ wá, tọ́lọ́run fọ̀nà mọ́ tí ń jọ lójú wa wípé a ti mọ gbogbo ọ̀nà tán. Báwa náà bá wá rí èèyàn kan tóun náà tún fẹ́ máa wá jáde kó nínú ẹ̀sìn tá a ti wà, bá a bá tún fẹ́ sọ̀rọ̀ fún, á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi sọ̀rọ̀ fún ni. Bá a bá sọ fún tó bá gbọ́, ahlan wa sahlan fabiha wa ni'ma. Tí a bá sì sọ fún tó bá sì ní ibi tóun ń lọ náà, òun lòun ń lọ ni. Ẹ fi ilẹ̀ pọ̀lú Ọlọ́run. Èèyàn ò sọ pé kẹ́ má jẹ́ kó má jẹ́ èèyàn nílé ayé, nítorí wípé ọba tó dáa ó máa jù wá lọ, ó sì fi ilẹ̀ ń wò ó níran. Ẹni tọ́lọ́run ọba ò ṣe nǹkan kan fún, kí lèmi lè dá ṣe fún?
Allahu akbar.
Tèmi ni wípé kí n kàn tájí pé ibi tó ń lọ kò dáa, tó bá sì kọ̀ náà ni ẹ fi ilẹ̀, ẹ máa wò ó níran. Kò jẹ́ mùsùlùmí mọ́nu ni. Ìyà ìwà jẹ́ mùsùlùmí ẹ̀ kò pé ká má ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tí kì í ṣe mùsùlùmí. Àlè èèyàn lódì wípé àfẹ́ bá ṣe mọ́ láéláéláéláé, kò ṣeé ṣe.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Inú ètò Ọlọ́run, ìhun tó tún tẹ̀lé ìbáṣepọ̀ Ọlọ́run ọba fil martabati thaniya, òun náà ni àwọn òbí ẹni méjèèjì, ìyá ẹni, bàbá ẹni.
Allahu
Wabil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Tá a bá ti dárúkọ wabil walidayni ihsana, àwọn òbí ẹni méjèèjì. Ẹ̀rí Ọlọ́run ọba sọ ọ́ nù súrátù Lukumani wípé wa sahibuhuma fi dunya ma'rufa.
وصاحبهما في الدنيا معروفا.
Àwọn òbí rẹ̀ méjì wọ́n jẹ́ mùsùlùmí ni wọ́n ní sahibuhuma fi dunya ma'rufa. Wọn kì í ṣe mùsùlùmí, sahibuhuma fi dunya ma'rufa. Ìyá rẹ̀ mùsùlùmí ni, ìmọ̀ bó ti ṣe rìn gbà tí bàbá rẹ̀ tó fi jẹ́ kiri yóò tóun ti bẹ́ẹ̀ náà, sahibuhuma fi dunya ma'rufa. Ìyá rẹ̀ kì í ṣe mùsùlùmí, bàbá rẹ̀ ní mùsùlùmí, òun náà rìn bó ti ṣe rìn ló fi pàdé ìyá rẹ̀. Kò sí ohun tó kàn wọ́ pẹ̀lú wọn bó o bá lè pè wọ́n sẹ́sìn pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè àti ọ̀wọ̀. Wa sahibuhuma fi dunya ma'ruf. Ìbáṣepọ̀ wọ pẹ̀lú àwọn òbí rẹ nílé ayé, jẹ́ kó jẹ́ ti ọmọ rẹ, jẹ́ kó jẹ́ ti ọmọlúàbí, jẹ́ kó jẹ́ ti dáadáa. Má sọ̀rọ̀ burúkú sí wọn, má ṣe sí ọ wọn, má pé kí ni ìyá rẹ jẹ́, má pé ìyá rẹ rùn, má sọ̀rọ̀ burúkú sí wọn lára. Sahibuhuma fi dunya ma'rufa. Èyí tó wá jẹ́ ẹnì kẹta tó pọ̀ wọlé wọn, tó fẹ́ dàbí ẹni wípé òun gangan lọ́lọ́run ọba máa ń sábà pàkíyèsí wa sí jùlọ, nítorí wípé ilé lọ́kọ láyà, ibẹ̀ la ti fẹ́ tọ́ ọmọ tí ó mọ ìsìláàmù, ibẹ̀ la ti fẹ́ tọ́ ọmọ tí ó bọ́ta sí àárín àwùjọ, ibẹ̀ la ti fẹ́ tọ́ ọmọ tí ó yè. Ihun táwọn òbí rẹ̀ tí wọ́n bá kọ́ ní dáadáa, òun ni ó máa lò níta, yóò lò nílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ kéwú ni, ilé ẹ̀kọ́ òwe ni.
Bá ti ń kọ́ nílé ẹ̀kọ́, tí ó bá padà sílé, ẹ̀kọ́ tí wọ́n bá kọ́ nílé ìwé àbí nílé kéwú tó bá jọra wọn, wọn á tún fi ti àwọn òbí méjì, wọn á fi pàdé ẹ̀. Tí ó bá dàbí ẹni wípé ti ilé ìwé àbí ti ilé kéwú ó fẹ́ máa ṣe ṣẹ́gẹ́ṣẹ̀gẹ́, ẹ̀kọ́ táwọn òbí tí wọ́n ti lè tán ti ní tán ti ń kọ́ ọmọ àwọn wọn á tún tún tọmọ níṣe. Ihun tó ń tí bá ń bọ̀ láàárín iléèwé àbí ilé kéwú sílé, ìpàdé ọmọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀, pẹ̀lú àwọn ẹgbẹ́ lójú títì, ọ̀tọ̀lẹ̀kọ́ tí ó tún gbà ń bẹ̀. Tó bá ṣe pé ẹ̀kọ́ ni ó ṣe déédéé táwọn òbí rẹ̀ méjì nínú ilé, wọn á tún máa kó méjì fi pàdé ara wọn. Tó bá wá dàbí ẹni wípé ó tún fẹ́ máa yín gẹ́, àwọn òbí wọn tún dúró ní dúró wípé ẹ̀kọ́ tá a kọ́ ẹ̀kọ́ nìyẹn, báyìí lẹ̀kọ́ tó yẹ kó lò, ohun tí Ìsìláàmù fẹ́ ní ọ̀nà báyìí ló yẹ kó tọ́. Tá a bá tún fẹ́ kìlọ̀ fún ọmọ pàtàkì láyé tá a wà nísìn, àní kígbe àkéjù lé wọn lérí, àtún ní sọ̀rọ̀ burúkú fáwọn ọmọ, nítorí wípé ayé náà ìṣọwọ́ tó fi lajú ìlàkúlà ní ojú náà ńlá ló fi yẹ kí òbí kọ̀ọ̀kan tá a bá tẹ̀ tọ́mọ wa, tá a bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ Ìsìláàmù pẹ̀lú wọn, ó tún ní gbólóhùn tá a tún pè pẹ̀lú wọn, ọ̀rọ̀ tó tutù tá a sọ pẹ̀lú wọn, tá a tún fi fà wọn mọ̀ ní mọ́ra. Àní mọ̀ yányán àwọn ọmọ náà, àní mọ̀ sọ wípé lágbájá kí ló dé, kí ló ṣe. Ó kódà ọmọ rẹ lójú ayé rẹ tó kọ Ìsìláàmù sílẹ̀, tó lọ ní kiri ó lòun fẹ́ máa bá lọ, ẹ̀sìn míì lòun fẹ́ máa ṣe, má ṣe pélé o, má sọ̀rọ̀ burúkú sí pé ọmọ ni, pé ọpọlọ rẹ̀ sí tòsí, sọ̀rọ̀ fún, ṣàrọwà fún, kó máa rí wípé ó ń sọ̀rọ̀ fún un. A kì í yọ ni kò lẹ́bi, má yọ ọ́ lọ́mọ nítorí wípé ó kọ ti ẹ̀sìn tí wọ́n ń sìn, ó tún gba bòmíì lọ, wọ́n sọ ó tún bá ṣe náà ni. Lálùkùránì fi wá sọ wípé àwọn nǹkan tó so mọ́ àwọn òbí méjì, ẹ̀rí nǹkan wàlíjà àbí wàbízélé kórè bá a ṣe pọ̀ láàrin ẹbí náà ni àwọn ẹbí tó súnmọ́, a ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn.
واليتامى.
Àwọn èèyàn tá ń kú tí ò ní ìyá láyé, tí ò sì ní bàbá láyé, ọmọ òrukàn, á láṣepọ̀ kan tá Ọlọ́run kọ́ wa ní gbogbo nǹkan. Ìbáṣepọ̀ wa pẹ̀lú ọmọ òrukàn, àánú tá a gbọ́dọ̀ ní sí, Ọlọ́run bá tó gbogbo ẹ̀ pẹ̀lú wa.
والمساكين.
Àwọn mẹ̀kúnnù Ọlọ́run ọba, àwọn tí wọ́n ní díẹ̀ tí ò tó, á fi kún fún wọn. Ó ní bá a ti lè ṣe pọ̀ pẹ̀lú wọn, ìbáṣepọ̀ wa pẹ̀lú wọn, Ọlọ́run ọba ti tó, a sì ti rínú ìlànà Ànábì Muhammadu lóríṣiríṣi.
والجار ذي القربى.
Bákan náà, àwọn aládùúgbò ẹni tó súnmọ́ ní pẹ́kípẹ́kí pẹ́kí, à ń láti máa ṣe ìbáṣepọ̀ wa parapọ̀ pẹ̀lú wọn.
والجار الجنب.
Àwọn aládùúgbò tó tún jìnnà sí wa díẹ̀, á tún bá ara wa ṣe, a ní àìbáṣe já àjọ máa ṣe pọ̀, ìfẹ́ kan la ń láti máa lò láàrin ara wa.
والصاحب بالجنب.
Ibi tá a wá ń lọ nù ní wà sọ́ọ̀hìbìbìlì jàǹbì, ìyàwó ẹni níjẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ibẹ̀ gangan lọ́lọ́run ọba ń sọ̀rọ̀ sí ìyàwó ẹni. Ìbáṣepọ̀ láàrin ìyàwó pẹ̀lú aya pẹ̀lú ọkọ rẹ̀, ó dá lérí nǹkan méjì: almawadda
Allah.
warahma.
Allahu akbar.
Almawadda, ìfẹ́, kí ìyàwó rí lára ọkọ rẹ̀ wípé kọ́kọ́ fi hàn ìyàwó wípé mo fẹ́ràn rẹ̀. Kò dìgbà tí bá ń sọ ọ́ lẹ́nu, a ti lè sọ ọ́ lẹ́nu wípé à ń fẹ́ràn èèyàn, àmọ́ tí ìwà náà ò ní dẹ, kò ní jọra wọn. Àmọ́ inú ìwà, inú ìṣesí, inú ìsọ̀rọ̀ sí ọkọ sí aya rẹ̀, ìyàwó gbọ́dọ̀ dá a mọ̀ wípé ọkọ yìí ó fẹ́ràn mi.
Allahu akbar.
Ìfẹ́ tó sì yẹ kí ọkọ kó lò sí aya rẹ̀, ìfẹ́ tó sì yẹ kí aya gan lára kó lò sí ọkọ rẹ̀, méjì gbọ́dọ̀ papọ̀ mọ́ra wọn. Almahabatu walmawadatu, ìfẹ́ tí ń bẹ nínú ọkàn, walmawadatu, ìfẹ́ tá a fi ń hàn. Ọ̀tọ̀ nífẹ́ tí ń bẹ nínú ọkàn, ọ̀tọ̀ lèyí tá a fi ń hàn. Tọ́lọ́hun bá ní kí méjì kí wọ́n jọra wọn, kí wọ́n pàdé ara wọn, tí ìfẹ́ ọkàn, ìfẹ́ ọkàn ìyàwó sí ọkọ rẹ̀, ìfẹ́ ojúkorojú ìyàwó sí ọkọ rẹ̀, ìfẹ́ ọkàn ọkọ sí ìyàwó rẹ̀, ìfẹ́ ojúkorojú sí ìyàwó rẹ̀, tí méjì bá pàdé ara wọn, ìmọ̀ ń jẹ́ kí ilé lọ́kọ láyà kó tó ni, ìmọ̀ ń jẹ́ kí ilé lọ́kọ láyà kó dáa ni, ìfẹ́ náà yóò máa tẹ̀síwájú ni. Ọlọ́run ó ní wàráhmà. Kí ni ráhmà tí ń bẹ ń bẹ ni wípé tí Ọlọ́run bá ní kí màwádà kó wà, ìfẹ́ ojúkorojú àti mahaba, ìfẹ́ ọkàn kó máa bẹ láàrin ọkọ pẹ̀lú aya, ẹ máa rí wípé Bọ́kọ bá ṣi ẹsẹ̀ gbé, ìyàwó àánú yóò wà fún, yóò níbi tí ó ti lè máa yáfi ọkọ wípé jẹ́ ń yáfi rẹ̀ níbi ọ̀rọ̀ tó sọ yìí, jẹ́ ń yáfi rẹ̀ níbi ìwà tó hù yìí. Ọkọ gan alára àánú ò ní gbọ́dọ̀ máa wà pọ̀lú ẹ̀ wípé jẹ́ ń yáfi ìyàwó mi, má jẹ́ ń tẹ̀lé ọ̀rọ̀ tó sọ yìí, má jẹ́ ń mú àwọn nǹkan táfíà, àwọn ọ̀rọ̀ wẹ́wẹ́wẹ́. Ọkùnrin ò gbọ́dọ̀ máa mú dání, kò gbọ́dọ̀ máa rojọ́ bí obìnrin. Àwọn nǹkan tí wọ́n náà rí wípé èèyàn kọ́ ni ó bá mi tọ́, ni ó bá mi tó lé mi, èmi náà ni wọ́n tó lé ara mi. Ohun tó bá yẹ kí n ṣe sùúrù sí, mo gbọ́dọ̀ dá a mọ̀ fúnra mi wípé mo gbọ́dọ̀ ṣe sùúrù. Àwa ṣe obìnrin níṣe ẹni tí a máa lò ní bòǹbò, tá a máa kó bòǹbò tì, tá a máa sọ̀rọ̀ burúkú sí. Ohun tí ò yé wa ni wípé àtàwa tá a lọ tá a fẹ́ yàwó sílé àtìyàwó tá a gbé wá nínú ilé, ẹ̀tọ́ kan náà lájọ nínú ilé náà. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó kàn fi wá ṣe olórí nínú ilé ni. Tó bá jẹ́ olórí tó sin lọ́hùn tó nípa ayọ̀ Ọlọ́run ọba, ìyàwó rẹ̀ ó dá lọ́dọ̀ Ọlọ́run ju ẹ lọ.
Allahu akbar.
Yóò dá lọ́dọ̀ Ọlọ́run ọba jù ẹ lọ. Àmọ́
وصاحب بالجنب.
ìyàwó ẹni tálùkùránì fẹ́ fún wa lọ́dọ̀ wọn ni wípé wa ashiruhunna bil ma'rufi.
وعاشروهن بالمعروف.
Fa in karihtumuhunna.
فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
Ọlọ́run ò ṣe é yìn mọ́ tẹ̀ wo ọ̀nà oníwọ̀n lè gbà fi yin lọ́hùn.
وعاشروهن
Ṣé kí n wá sọ nísìnyí pé Ọlọ́run mọ̀ ọ̀rọ̀ sọ o, ìrìn yìí kan bọ́lọ́run ti ṣe jẹ́ ní gbàtẹ̀ sọ pé Ọlọ́run ọba dà o.
Allahu akbar.
Ṣé ńgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ àyàyé lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá da ni, àbọ́lọ́run pàápàá fún rẹ̀ ti da tẹ́lẹ̀ rí? Ó dáa láti
وعاشروهن بالمعروف.
Ìbáṣepọ̀ yín sí àwọn aya yín, ẹ jẹ́ kó jẹ́ ti dáadáa, kó jẹ́ ti òdodo, kó jẹ́ ti òtítọ́. Ẹ má bá ìyàwó yín ṣe níṣe wípé á fìgbà kan á fẹ́ràn aya wa, á fìgbà kan á kórìíra rẹ̀. Àwọn obìnrin tẹ́ ẹ sì rí ní wọ́n gbẹ̀kọ́ kan nílé àwọn òbí wọn. Àwa tá a jẹ́ ọkọ, àwa náà gbẹ̀kọ́ kan nílé àwọn òbí wa. Ẹ̀kọ́ yòówù tí ìkíní kejì wa tá a lè gbà lọ́dọ̀ àwọn òbí wa, ẹ̀kọ́ tó ṣíwájú òun náà ní ẹ̀kọ́ Islam. Kóbìnrin ó tó lọ lé ọkọ, ẹ̀kọ́ Ìsìláàmù gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀. Kó tó lọ sílé ọkọ, ó ti gbọ́dọ̀ máa kí ni mo lọ ṣe nílé ọkọ, kí ni mo ti ẹ̀tọ́ ọkọ tí mo gbọ́dọ̀ máa fún ẹ ọkọ, kí ni ìwà tí mo gbọ́dọ̀ máa hù nílé tí n bá délé ọkọ, ìtẹríba wo ló yẹ kí n ní, báwo ló ti ṣe yẹ kí n máa sin lọ́wọ́n ọba lára ọkọ mi. Ọkùnrin náà tóun náà fẹ́ gbéyàwó, ó ti gbọ́dọ̀ ní àwọn ẹ̀kọ́ tí síwájú kó tó di wípé òun náà yóò láya. Báwo la ṣe ń látẹ̀ mọ́, báwo la ṣe ń ṣe sùúrù tóbìnrin bá ṣe ọ̀rọ̀ sọ fún ni. Obìnrin, ohun tá a dá máa ni wípé òun ó lè máa jowú, kódà ó lè máa jowú sí ẹni tí ọkọ rẹ̀ ò fẹ́, tọkọ rẹ̀ ò tẹ́ ẹ fẹ́ fẹ́, ó lè máa jowú sí, ó lè tún jowú sí ìyá ọkọ rẹ̀ gan lára, nítorí ó lè fura wípé ọkọ tòun ó fẹ́ràn ìyá rẹ̀ ju òun lọ, ó lè jowú sí. Tírúfẹ́ nǹkan bẹ́ẹ̀ tó bá wá dé, ọkùnrin ló yẹ kí ọpọlọ rẹ̀ kó wà nítòsí, làákàyè rẹ̀ kó wà nítòsí wípé ọmọ ọlọ́mọ ibìkan ni mo ti fẹ́ wá, ẹ̀kọ́ kan ló gbà nílé ọkọ, nílé bàbá rẹ̀ àti ìyá rẹ̀, tó bá sì fẹ́ wádọ̀ tèmi, èmi náà mo gbọ́dọ̀ sọjí lọ́pọlọ wípé mo gbọ́dọ̀ máa sọ àwọn nǹkan kan fún wípé báyìí ni ìlòsí nílé tiwa, báyìí ni ìṣe ilé tiwa, ẹ̀kọ́ báyìí làwa ń lò nílé tiwa. Má ṣubú sóhùn, má ṣílẹ̀tẹ̀, má rìn báyìí, báyìí ló yẹ kó rìn. Ìwọ ọkọ, ò wí nǹkan kan fún ìyàwó rẹ, ó wá ń wò ìyàwó rẹ níran wípé òun nìkan ni kó máa dá ẹ̀kọ́ lò, kó kàn máa lo gbogbo ẹ̀pọ̀n. Ǹjẹ́ ó bá ti ṣìṣe báyìí, ẹ ní rí wípé ha, ihun tí kì í sábà lò nílé àwọn òbí ti ẹni, ẹ bẹ̀rẹ̀ sí í bínú, ẹ bẹ̀rẹ̀ sí í yarí, ìyá ọkọ máa bínú, àwọn ẹ̀gbọ́n ọkọ wọn máa bínú, àwọn àbúrò ọkọ wọn máa bínú, àwọn tó ti kò nílé ọkọ táwọn náà ò lọ́kọ mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í pàṣẹ, wọ́n ní àwọn náà ti gbélé ọkọ rí, báyìí lèèyàn máa ń ṣe nílé ọkọ. Òun gan alára tó bá ṣe pé báyìí lèèyàn máa ń ṣe nílé ọkọ ni, kí ni òun ẹ jókòó?
Allahu akbar. Wa'ashiruhunna bil ma'ruf.
Náà ni a fi dáadáa fi bá àwọn obìnrin ní ṣe, á kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó dáa. Fa in karihtumuhunna, inú wọn ń ṣe dáadáa náà bọ̀, tẹ́ ẹ bá wá rí nǹkan kan tó yìn jẹ lọ́dọ̀ wọn, ẹ má torí ẹ̀ faraya, ẹ má torí ẹ̀ kẹ́ bínú bí ìjà ànámọ̀ obìnrin bọ́ta kíní kan kì í bá dáa kó o pè é sí jòkó, kó o ní kíní yìí kò dáa. Ń ọjà sí pé ọkùnrin ọkọ ẹni tí ń fẹ́ yàwó lè ní kò lẹ́kọ̀ọ́ Ìsìláàmù, kò lẹ́kọ̀ọ́ ayé gan lára, kò lẹ́kọ̀ọ́ inú àwùjọ tó wà gan lára, ẹ̀kọ́ ti ẹnìkan ló fẹ́ máa dá lò.
Fàṣà an takrahu shay'a. Ó ṣeé ṣe kí nǹkan kan bẹ tí ò tẹ́ yín lọ́rùn lára obìnrin ni. Kì í ṣe pé ńgbà tí nǹkan kan wà lára obìnrin ni tí ò tẹ́ yín lọ́rùn náà ni ìwọ náà fi pé tán, ò pé tán. Ọlọ́run ní wàhálà
wàhálà fihi khayran kathira.
Ó lè yá ohun tí wọ́n fẹ́ ti torí ẹ̀ tó fẹ́ fi léyàwó ẹ̀ bọ́ta, àbí tó fẹ́ fi ní kó lọ ṣoṣù 3, kó lọ ṣoṣù 6 lé èyí mọ ibi tí wọ́n ti gbégbé kó àlọ́ pé obìnrin pé kó lọ ṣoṣù 3 ńlé ẹ̀ ná, àbí kó lọ ṣoṣù 6 ńlé ẹ̀. Ó gbọ́, ó mọ Yorùbá ni. Tó bá mọ Yorùbá, Yorùbá ní obìnrin tó bá ti lọ tó lọ ṣoṣù 6 ń ta àtúgbọ̀dọ̀ gbà á mọ́, nítorí ọ̀rọ̀ rẹ̀ yóò dàbí àgbò tó fẹ̀yìn rìn lọ. Agbára ló lọ́ọ́ mú wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tòwọ́ tó bá fẹ́ lé obìnrin bọ́ta, ṣọ́ dáadáa, má jẹ́ kí èèyàn kan tarí ẹ̀ wípé kó léyàwó rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀.
Wasahibi bil jambi.
Ìyàwó ẹni ibẹ̀ gangan ńlá ń lọ, àmọ́ àwọn nǹkan kan bẹ tá a fi ṣọ́ ìbáṣepọ̀ ọkọ pẹ̀lú aya tí ó fi dùn gúnrégé, tí ò ní jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀. Àwọn nǹkan márùn kan bẹ tí a gbọ́dọ̀ ṣọ́. Òun náà ní kí ni? Ìbínú lójijì.
Allahu akbar.
Nídìí nǹkan tí ìyàwó bá ṣe àbí tí ọkọ tó bá ṣe lórí nǹkan díẹ̀ yóò bínú. Ẹ̀yà máa ń ṣọ́ bẹ́ẹ̀ ni o.
Allah.
Tó bá ti rí ibẹ̀ ṣọ́, wàláhì tàláhì, kì í ṣe gbogbo nǹkan náà tó bá ti ṣẹlẹ̀ náà lèèyàn fẹ́ máa bínú sí. Bákan náà, èèyàn gbọ́dọ̀ máa rí wípé obìnrin tí mo fẹ́ bínú sí àbí ọkọ tí mo fẹ́ bínú sí, dáadáa ti wà láàrin èmi pẹ̀lú ẹ̀ lánàá. Ó ní àwọn ìṣe dáadáa kan tèmi pẹ̀lú ẹ̀ téèyàn ò gbọ́dọ̀ gbàgbé.
Allah.
Èèyàn ò gbọ́dọ̀ gbàgbé. Bákan náà, yóò wo kí ni ìṣe rẹ̀, irú èèyàn báwo ni ó jẹ́, ọmọlúàbí ni, kò jẹ́ nǹkan kan ni. Ṣé mo lè wá torí wípé ó sì ṣe díẹ̀ kan náà nísìkí wá dá wàhálà alẹ̀ sílẹ̀? Obìnrin ní gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó ṣe wípé ò dá ìmú ha, yóò jẹ́ ẹnìkan tí máa ṣe àtìlẹ́yìn fún, tí máa ràn lọ́wọ́ wàyùnà míhà. Ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tí máa wá ìlọsíwájú fún. Tẹ́yìn bá ti wà, tọkọ ń wá ìlọsíwájú fún ìyàwó, tíyàwó ń wá ìlọsíwájú fún ọkọ, tíyàwó ń ti ọkọ rẹ̀ lẹ́yìn, tíyàwó ò máa bínú sí nǹkan díẹ̀ tọkọ bá ti ṣe, tọkọ ò máa bínú sí nǹkan díẹ̀ tí ìyàwó bá ti ṣe, tọkọ bá rántí wípé àtijọ́ ṣe pa wàhálà tàǹsà ò lọ fọdílà bẹ́ẹ̀ ìnàkùn. Ẹ má gbàgbé wípé ẹ ti jọ ṣe dáadáa pọ̀lú ara yín láti gbà kan títí, nǹkan díẹ̀ tó bá wá yín gẹ, ẹ má tara rẹ̀ bínú. Èyí nìkan gan ni máa ń jẹ́ kí ilé lọ́kọ láyà kó dùn dáadáa. Náà lànàbì pàápàá fi jẹ́ kó yé wa wípé la yafraku mu'minun mu'minatan, mùmíní kan ò gbọ́dọ̀ kórìíra mùmíní rẹ̀, ọkọ ò gbọ́dọ̀ kórìíra ìyàwó, ọ̀rẹ́ ò gbọ́dọ̀ kórìíra ọ̀rẹ́ láàrin ara wọn, bàbá ò gbọ́dọ̀ kórìíra ọmọ, ọmọ ò gbọ́dọ̀ kórìíra bàbá, bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi. Náà ló sọ wípé fa in kariha minha khuluqan, tí nǹkan kan tó bá ṣe nǹkan kan, ìwà ó bá níwà kan tí ò tẹ́ ẹ lọ́rùn, wàláhì, ohun tó ṣẹlẹ̀ ni wípé radiya minha akhar, ìwà mi ń bẹ tóbìnrin ni ó máa ṣe tí ó sì tún máa tẹ́ ẹ lọ́rùn. Máa rántí èyí tí ń ṣe tí ń tẹ́ ẹ lọ́rùn ni, kó máa torí èyí tó ṣe tí ò tẹ́ ẹ lọ́rùn. Báwo ni ṣé èèyàn máa ń fi oore fi san oore ni àbí èèyàn máa ń fi ibi fi san oore? Ànábì ó kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ jù gbàbẹ̀. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí bàbá bàbá ẹ̀ kú, tọ́lé wọ́n gbé fún àbúrò bàbá rẹ̀ Abu Talib. Nígbà tán gbé fún, tó wá di wípé ànábì fẹ́ fẹ́ Àdíjà ńgbà náà lọ́hùn. Nígbà tá ànábì fẹ́ fẹ́ Àdíjà, ànábì wa Muhammad láti lè mọ iye oore, láti lè san oore padà fún Abu Talib, ó wá ní ìyàwó tí mo fẹ́ yìí, ìwọ àbúrò mi Ali, ẹ jẹ́ kí Ali kó wá gbé lọ́dọ̀ mi, kó máa gbé ilé mi.
Sallallahu alayhi wa sallam.
Bánabi ṣe gba Ali sí ọ̀dọ̀ nù ni tí ń gbé pẹ̀lú Àdíjà ìyàwó ẹ̀ nínú ilé, ló fi já sí wípé ìgbà tí Ìsìlámù kọ́kọ́ dé, obìnrin tó kọ́kọ́ gba Ìsìlámù òun náà ni Àdíjà ìyàwó ànábì Muhammad. Ọkùnrin tó kọ́kọ́ gba Ìsìlámù òun náà ni Aliyu, àbúrò ọmọ àbúrò bàbá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí nísìn ìjẹ́ èyí ni wàá lọ bẹ́ẹ̀, àmọ́ ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó mọ iye oore fún Àdíjà ìyàwó rẹ̀ gan, nítorí ìgbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí rí nǹkan ìmọ̀ inú kòtò gògó ìra, ìyàwó yìí náà, Àdíjà yìí náà ló lọ bá. Àdíjà wa ń fi lọ́kàn balẹ̀ wípé ohun tó ń rí yẹn, fi ra rẹ̀ lọ́kàn balẹ̀, ẹnìkan tí ó kó jọjọ nìyẹn, ẹnìkan tí ó kó ẹbí jọ nìyẹn, gbogbo nǹkan tó bá bàjẹ́ ẹnìkan tí ó máa tún ṣe nìyẹn.
Ọlọ́run ò lè yẹ̀yẹ́ ẹ̀. Ó hàn wípé Ọlọ́run ó fẹ́ gbé ẹ dépò kan ni, ó gbọ́dọ̀ bẹ̀rù. Irú Àdíjà ni ànábì ò fẹ́yàwó mi le títí títí tí ó dìgbà Àdíjà kúbù ṣe tán.
Allah.
Nítorí ìṣọwọ́ tí Àdíjà náà tó fi dáa fún. Ó wá díjọ́ kan, Aisha ní fún làbárì. Aisha ní mo jowú, mo jowú sí òkú ọ̀run.
Allahu akbar.
Mo fi mọ yìí wípé kí obìnrin dáa fọ́kọ. Ó ní mo jowú títí ànábì bá fẹ́, tó bá fẹ́ jáde, yóò mọ̀ sọ pé àfàdíjà, Àdíjà, yóò mọ̀ rántí ẹ̀, yóò mọ̀ porúkọ rẹ̀, yóò mọ̀ pé Àdíjà. Ó ní mo wá wò ń jọ kan, mo wá sọ fún pé kí ló dé, ṣé kò sẹ́yìn nǹkan tó tún da lẹ́yìn ẹ̀ mọ́ ni? Ànábì ni ìfẹ́ lérò wípé Ọlọ́run tó fún mi léèyàn kan tó dáa jù ú lọ mọ́.
La ilaha illallah.
Kì í ṣe pé wọ́n ò dáa mọ́, ìfẹ́ lérò wípé Ọlọ́run tó fún mi lóbìnrin kan tó dáa bí Àdíjà. Ètì torí kíni? Nígbà tí gbogbo èèyàn kọ tèmi, Àdíjà gbà mí.
La ilaha illallah.
Àdíjà ó gbà mí. Nígbà tí mo ní ìṣòro, Àdíjà ó kó mi mọ́ra. Mo sì wá wò ó títí, gbogbo ọmọ tí mo bí láyé látara Àdíjà òun mo ti bí. Kóbìnrin ó sì lọ́wọ̀ fún ni, kóbìnrin ó ní tẹríba fún ni, Àdíjà yìí náà ni ó ní tẹríba fún mi. Tòun bọ́tà àwọn èèyàn ti ń sọ Àdíjà jù lọ, ànábì kéré, ìyẹn kọ́ làwa fẹ́ lò. Ọkọ, ọ̀rọ̀ ọkọ là ń sọ, lọ́kọ láyà ni, ó jù lọ lọ́jọ́ eré o, kò jù lọ lọ́jọ́ eré o, ẹ̀yẹ òun dààmú dání kásà ti gbọ́ràn láàrin ara wọn. Bẹ́ẹ̀ làdíjà ànábì ó ní Aisha wa sọ wípé àwọn nǹkan ní tí mo gbọ́ ó jẹ́ kí n mọ̀ wípé láyéláyé mi tún ní fi aburú fi rántí Àdíjà máa ń ti torí wípé mo mọ̀ wípé ànábì ó fẹ́ràn, ó sì fi ìfẹ́ ó fi hàn án, kò ṣàì fi ìfẹ́ fi hàn mí náà. Ọlá bí ṣe máa ń porúkọ ẹ̀ ló ṣe jẹ́ kí n jowú. Owú tí mo sì jẹ́ owú dáadáa ni, kì í ṣe owú kó fi bàjẹ́. Ẹ tún wá wo ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì Muhammad ó tún ṣe fún Abubakar gan alára.
Sallallahu alayhi wa sallam.
Ní pé kéèyàn fi ìfẹ́ fi hàn yàn, ó ṣe fún Abubakar. Ànábì ń jẹ́ kó yé wa wípé ẹ rí pé kò sí èèyàn kan tí èèyàn lè san oore fún jù nílé ayé. Gbogbo ẹni tó bá ṣe oore fún ni lásán oore fún láyé, á san fún. Ó ní mákàlà Abubakar, àfi Abubakar nìkan, òun nìkan ló ṣe wípé gbogbo ohun tó ṣe láyé, àlìkìyàmọ̀ lọ́lọ́run ọba ti fẹ́ san lẹ́san rẹ̀.
La ilaha illallah.
Ẹ àlìkìyàmọ̀, ẹ̀san tọ́lọ́run ó sì san lálìkìyàmọ̀, ẹ̀san ńlá ni, ẹ̀san olóore ní, títorí wípé kò fẹ́ sí ẹni tí ó ṣe irúfẹ́ oore tí Abubakar tó ṣe. Ànábì fi mọ iyì oore ni. Ìwọ náà gan alára, tíyẹn bá ṣe dáadáa pẹ̀lú ẹ̀, yálà ìyàwó rẹ ni o, fi ẹ̀mí ìmoore náà fi hàn. Ìyálà ọmọ ni, fi ẹ̀mí ìmoore fi hàn. Ìyálà ọ̀rẹ́ rẹ ni, fi ẹ̀mí ìmoore fi hàn. Láàárín ara wa síra wa, ẹ jẹ́ ká jọ fi ẹ̀mí ìmoore, ẹ jẹ́ ká jọ fi hàn. Ká jẹ́ kí Ìsìláàmù kó máa jọba nínú ìgbésí ayé wa. Gbogbo ìwà tá a bá hù pẹ̀lú ara wa, ká ní ẹ̀kọ́ Ìsìláàmù, ká má ní ẹ̀kọ́ burúkú, ká má lo ẹ̀kọ́ ìgbàlódé, ká má lo ẹ̀kọ́ ayé tí gbogbo èèyàn ń lò nísìn. Ẹ̀kọ́ Ìsìláàmù tí ó jẹ́ kí a jọ gbé ìgbé ayọ̀ láàrin ara wa, àjùmọ̀gbépọ̀ dáadáa, àjùmọ̀gbépọ̀ ọrẹ láàrin ara wa, òun náà ló yẹ ká lò. A tún gbọ́dọ̀ wà nínú àwọn nǹkan burúkú. Ṣẹ̀ṣì mọ̀ pé ọ̀làjú tó wà nílé ayé lè ní nísìn, òun náà ló fà á tí Ọlọ́run bá fi asantiye, tọ́lọ́run bá fi sọ̀rọ̀ ọkọ láyà wípé ká ṣe dáadáa. Àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lẹ́ni ló jẹ́ ká mọ̀ wípé àṣé Ọlọ́run ti rí nǹkan tí àwa ò rí nígbà náà tó fi gbé kinní yìí kalẹ̀. Ẹ wò bí àwa obìnrin lẹ́ni bá a ṣe ń lọ́kọ, bá a ṣe ń láya lẹ́ni yìí nísìn, kò ní pẹ́ kò ní jìnnà, á kàn sọ wípé a kọ́ra wa. Ọlọ́run kó fi ọ̀nà mọ̀ wá, kó jẹ́ ká rí nǹkan náà ṣe, ká ṣe Ìsìlámù. Ọlá ànábì wa Muhammad, a ní rí ju báyìí lọ. Èyí tá a wí, Ọlọ́run kó fa àlùbáríkà sí. Ọlọ́run jẹ́ kí arọ̀ kó rọ̀ mọ́. Àwa náà tá a sì fẹ́ gbọ́, Ọlọ́run kó fún wa lò. Àwa náà tá a wá sọ, kó má Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó máa sọ tí òun náà kò ní tọ́, kò sì ní tẹ̀lé. Ọlọ́run yóò fún wa ṣe o títí fi dìgbà tí a tún wá pàdé. Ẹ a padà sọ fúnra wa wípé wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahamudu bàwá kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jọ́nà onídẹ̀ra Olúwa.
Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jannah onídẹ̀ra Olúwa. Àmín.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر،